Alábàrúmọ́lẹ̀ àtàyà fìrùmọ́ sídà kéwú ló bá dé gbọ́ míyà ṣíbù náà ànlá fìdúlà sídáyà. Ẹ má fi ẹ̀sùn kan Ọlọ́run mọ́. Béèyàn yín bá kú tàbí èèyàn kan kú, ẹ má fẹ̀sùn kan Ọlọ́run mọ́. Ọlọ́run kọ́ ló pa á. Ìlara ìlà kàkú náà fìrù bílíà sàdáyà bọ̀rù bìyà ṣe ẹgbọ́n tọ́lọ́run wí nínú ìwé mímọ́. Ó ní ikú, agbára ikú àti ìyè ó ń bẹ lórí ahọ́n. Ó lóun ti fi síbẹ̀. Mìíràn tarubilia, gbogbo ń tẹ́ ẹ nílò òun ti fi ń ṣòro lórí. Mìlú rábìlà sàdá, ẹ má fẹ̀sùn kan Ọlọ́run mọ́. Sórí ẹni tó bá rí ẹ bí kú bá pa, bóyá ọjọ́ ẹ pé tàbí èèyàn ló pa á, kí náà fi ń pààyàn? Ahọ́n. Ẹ kí ló wà lórí ahọ́n? Ikú. Kí ló tún bẹ lórí ahọ́n? Ìyè. Méjèèjì ní ìdá olójú méjì ní ẹ bẹ́ẹ̀ ni ní ahọ́n. Ahọ́n tó rí, ahọ́n ẹni, ẹnu ẹni la fi kọ méje, ẹnu ẹni la fi pété mi dire, ẹnu ẹni la fi bàtẹni jẹ́. Mọ́ àlè rọ́ọ̀fì dálíkà kò tí ì yé ọ. Ìyá sídà òsùn mi alárùbí dáyà sàdá dìnnà tí ó yà ẹ́ lẹ́nu. Ìka kúrì mọ́ sàdáyà bàràbí. Òkè tí n bá tún sọ fún ẹ wípé o ò nílò Ọlọ́run mọ́, kí ló fẹ́ sọ? Oní mo tún ti dé. Ẹ oní mò ń blaspheme. Máa sàdá bàrúbìlì àsàdá. O ò nílò Ọlọ́run mọ́. Mi àṣàdá má sì mí gbọ́. Ìdí tí mo fi lóò nínú Ọlọ́run mọ́, bẹ́ẹ̀ o tún nínú Ọlọ́run, o nílò Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run, ìwàláàyè Ọlọ́run tó bá ti ń bá ẹ lọ. Sórí ọ̀rọ̀ Ọlọ́run ló nílò. Ibi tí ọ̀rọ̀ Ọlọ́run bá wà, agbára ń bẹ níbẹ̀. Ibi tí ọ̀rọ̀ ọba bá wà, ọba ló wà níbẹ̀. Ẹ ṣó jẹ́ rán ẹ létí, jẹ́ ń fi tayé ṣàkàwé fún ẹ mọ́ lára bílù sàdáyàká. Sórí ọba Ọọ̀ni of Ifẹ̀ bó ṣe lágbára tó nílé ayé láàrin àwọn ọba, tí ọba of Ifẹ̀ tó bá yẹ kó lọ sí occasion kan tí ó bá lọ, tó bá fi ọ̀rọ̀ ránṣẹ́ síbẹ̀, tó gbé ọ̀pá rẹ̀ dání, ọ̀pá àṣẹ tó fi represent ẹ níbẹ̀, ṣé gbogbo agbára tí Ọọ̀ni ní, ẹni tó gbé ọ̀pá lọ́wọ́ tó mú ọ̀rọ̀ ní lọ síbẹ̀ láti lọ jíṣẹ́ ọ̀rọ̀ ní, gbogbo agbára ẹ lòun náà ní. Bọ́n ṣe bẹ̀rù Ọọ̀ni náà ṣe máa bẹ̀rù ẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run ṣe rí. Tó bá ti lọ́rọ̀ Ọlọ́run lọ́wọ́, o ò nílò àti máa wọ́ Ọlọ́run kiri gbogbo orí òkè. O ò nílò ẹ̀. Ọlọ́run ti ń bẹ pẹ̀lú rẹ. Ọ̀rọ̀ jẹ́ tí wọ́n á já ẹ sí nǹkan kan. Mìhàn gábà rúbílẹ̀ àṣà dáyà fèrè náà nàbìlẹ̀ àṣà. Sórí Ọlọ́run bó ṣe tóbi tó, bó ṣe lágbára tó, bó ṣe dá gbogbo nǹkan tó, téèyàn kan ò mà àṣírí ẹ̀. Àṣírí kan ń bẹ tó mọ̀ nípa Ọlọ́run, màá dẹ̀ sọ fún ẹ. Gbogbo ibi tí agbára Ọlọ́run wà pátápátá, gbogbo ìpẹ̀kun, gbogbo òpin, gbogbo origin, àmì gbogbo ìpìlẹ̀. Nàá a sì gúlí fíkùn nàbí aláfà rìbásúlì àná kíkà yàfírùlá dìnnà bí ulísì. Inú ọ̀rọ̀ ló wà. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tọ́lọ́run dá pátápátá, inú ọ̀rọ̀ ló ti dá wọn. Gbogbo agbára Ọlọ́run inú ọ̀rọ̀ ló wà. Bó dọ̀dọ̀ babaláwo tó bá máa dáfá, tó bá máa fún ẹ lọ́ṣẹ, tó bá máa fún ẹ níṣẹ́, á fọ̀rọ̀ sí i. Bẹ́ẹ̀ ni tó dọ̀dọ̀ oníṣègùn, bó dọ̀dọ̀ àfá, ọ̀rọ̀ náà ni. Bó dọ̀dọ̀ pásítọ̀, ọ̀rọ̀ Ọlọ́run ni. Mọ alágàbárùbílì àṣà dìnnà tìrà ìyọ̀ǹda ló nídìí. Ọlọ́run dẹ̀ ti fún gbogbo wa ní yọ̀ǹda, torí ẹ̀ ló ṣe lárágbára kan tó ń fi agbára, tó fi ń gbé agbára, tó fi ń fi agbára, tó fi ń fi tó fi mú àwọn èèyàn kan mọ́lẹ̀ nítorí wọn ò lágbára lórí ahọ́n wọn. Bíháyà bá rúbílẹ̀ àṣàdá kàfárúbà ìlà rúbí, báwo ló ṣe ń lo ahọ́n rẹ? Yàrá sódà, ọ̀rọ̀ wo ló ń bẹ lórí ahọ́n rẹ? Tàràbílì ká sódà, bá ahọ́n rẹ bá ṣe lágbára tó, ṣòro ọ̀rọ̀ tó ń jáde lórí ahọ́n rẹ bó bá ṣe lágbára tó, bẹ́ẹ̀ ló ṣe máa rí ìyípadà. Bẹ́ẹ̀ ni, torí nǹkan kì í ṣẹlẹ̀ nílé ayé lójú ayé kó má ti ṣẹlẹ̀ nínú ẹ̀mí. Tó bá ti ṣẹlẹ̀ nínú ẹ̀mí ló ń jẹyọ lójú ayé. Mọ̀háyà bá rúbìlẹ̀ àṣàdá. Bẹ́ẹ̀ ni mo lóò nílò Ọlọ́run mọ́lẹ́ẹ̀kan, mi ò gbàgbé. Bẹ́ẹ̀ ni, torí tó bá ti ní ọ̀rọ̀ Ọlọ́run, o ti ní ìwàláàyè Ọlọ́run nìyẹn. Jẹ́ n tún wá sọ nǹkan kan fún ẹ. Tó bá ń perí ẹ láì dáa, tó ń porí ẹ síkú, tó ń perí ẹ sárùn, tí wọ́n fúnra ara rẹ, tó bá ń fi ẹnu ara rẹ, tó dẹ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run tó ní agbára, kò ń ṣe àwọn tí ò mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, tí ò ní ọ̀rọ̀ Ọlọ́run, tàbí àwọn tó ń parọ́ jẹ rárá. Àwọn tó ní ọ̀rọ̀ tọ́rọ̀ yẹn yé ní Calvary. Màsàdíra bílárúbí sídáyà fánábìlà sídáyà kábọ̀ yorùbá. Látìgbà tí Jésù ti gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú, ó wọnú ìsà òkú lọ, ọjọ́ 3 ló lò. Ó ní ikú oró rẹ̀ dà o, ikú ò lè dáhùn, ṣe ló ń wò bọ̀. Ìsà òkú, ìṣẹ́gun rẹ̀ dà, kò ní dáhùn lọ́wọ́. Nítorí Ọlọ́run ó ti gbé ikú àti ìyè, ó ti gbé lé ẹ̀dá lọ́wọ́. Orí ahọ́n ló fi sí ahọ́n. Idà olójú méjì ni. Idà àkọ́kọ́, ojú àkọ́kọ́ ikú, ojú ẹ̀kejì ìyè. Yan tiẹ̀.
Èwo ló yàn? Má jẹ́ kán fi ahọ́n burúkú yàn fún ọ. Ìwọ ni kó yan tiẹ̀, dúró déédéé nínú ọ̀rọ̀ Ọlọ́run. Onígbàgbọ́ tí ò mọ̀rọ̀ Ọlọ́run, afá tí ò mọ̀ Kùránì, ìyá fọ́rọ̀ bílẹ̀ àṣàdá tó wà lọ ń bá àwọn oníṣègùn. Ó mọ̀ pọ́rọ̀ tí wọ́n náà ń tẹ̀lé yẹn. Oníṣègùn mọ ọ̀rọ̀, ó mọ ọ̀rọ̀ Ifá, ó mọ ọ̀rọ̀ pẹ̀lẹ́, ó mọ oríṣi, ó mọ ohun tó yẹ kó ṣe. Ìwọ wá fi Kùránì tiẹ̀ sílẹ̀, ó lọ ń bá wọn. Ó ló fẹ́ pa mẹ́tẹ̀ẹ̀ta pọ̀: Kìrìsìtẹ́nì, Ifá àti kò lè ṣeéṣe, kò lè ṣeéṣe. Ẹ kò lè ṣeéṣe. Tó bá máa jọ́ ọ̀ṣáká wà jọ́ ṣàká, tó bá máa jóṣòkò wà jóṣòkò. Tíjà dẹ̀kọ́, tíjà kọ́, wọ́n mọ ohun tó ń sìn. Ìwọ náà mọ Ọlọ́run tó ń sìn. Kò sóníṣègùn tó lè fi ọ̀rọ̀ ṣeré. Kò sóníṣègùn tó máa fún ẹ níṣẹ́ tí ò ní fọ̀rọ̀ lé. Kò sáàfà tó máa fún ẹ níṣẹ́ tí ò ní fi yọ̀ǹda ọ̀rọ̀ lé. Ọ̀rọ̀ yẹn náà làá dẹ̀ gbójúlé ní Kristẹni. Calvary lọ̀rọ̀ wà, Calvary lọ̀rọ̀ sodo sí, ọ̀rọ̀ tó ń gbé ọ̀rọ̀ mi. Mi láríba sáàdìyà bèrò bìlẹ̀ àsàdá. Ọ̀rọ̀ ni májẹ̀mú, májẹ̀mú lọ̀rọ̀. Ìka a kò lè yí ẹ. Máa sì dálí farubìlà sàdáyà. Ó yọ ọmọ ẹ̀mí. Máa sàdá, a kì í kọ́ ẹ̀mí. Ẹ wọ́n ń lọ sí school ẹ̀mí, wọn kì í ṣe lecture ẹ̀mí. No. Mehan sàdàbà. Kúríà faruman tarubiya sìdá. Ilá ribali sàdáyà faru. Ọ̀rọ̀ tó ń gbé ọ̀rọ̀ mi. Ìdíyà àfárùmọ̀ntàràbì sádà. Ọ̀pọ̀lọpọ̀ tó ń kú fúnra wọn, wọ́n gba ọjọ́ kú wọn. Ìmí ìfẹ́nu ara ẹ̀ sọ pé ó tiẹ̀ ti sún, ìnira ẹ̀ pọ̀, jẹ́ kó máa lọ. Àtẹ̀tí rẹ lómi ti rú ẹ̀ mú tó yarí pé sẹ́ẹ̀, èmi kì yóò kú kan bí kò ṣe yìí, àfi kí n máa sọ̀rọ̀ Olúwa, tó dẹ̀ dúró tì í nínú òdodo, tó dúró lórí àpáta ayérayé. Èyí ni Jésù Kristi. Ah, mo ti ń sọ̀rọ̀ jù. Ẹni tó máa yé ló máa yé. Tó bá wù ẹ́ kó ní mò ń sọ̀sọkúsọ. Táwa ni ọ̀rọ̀? Jésù lọ̀rọ̀ tó gbégbó lóhùn mi. Ó á yí ọlọ́jọ́ kan.